Àti mú inú nira ni a ti gbé, inú nira la ti sùn, inú nira la ti jí. Iṣẹ́ fọ́tò ló ń ṣe, ó ń kámẹ́rà, ó ń ṣe gbogbo ẹ̀. Tó bá gómìnà jáde, ẹ̀yin ìjọba, mo bẹ̀ yín ni, torí pé wàhálà yẹn ti pọ̀ jù. Owó pé kọ́kọ́ mi lè rẹ̀tọ́ ẹ̀ gbà nígbà yẹn, wọn ò fún lówó, wọn ò fún lówó ìràn owó fẹ̀yìntì, wọn ò fún. Ìrònú yẹn ló fa gbogbo wàhálà tó fi ní stroke. Láti bíi 7 years ni mo ti gbé káàkiri, tí ọkọ yẹn dẹ̀ ti ó ti ṣaláìsí báyìí o. Ó ti ṣaláìsí nínú oṣù kejì ọdún. Kò sí ẹbí, kò sí ará o, kò sí èèyàn kankan. Ó dẹ̀ ti kú. So kò síyàn tí mo ní o. Òun mo ṣe bẹ̀ yín, ẹ̀yin ìjọba, ẹ ṣàánú fún mi. Àwọn ọmọ wà ńlẹ̀, kò sí nǹkankan. Gbogbo bó ṣe jìyà tó, orí ìrònú owó yìí ló kú sí. Bó ṣe ronú kóun lè rówó yẹn gbà, ẹ̀tọ́ yẹn ò jáde. Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún àwọn ọmọ tó fi sílẹ̀. Ìrànlọ́wọ́ yín ni mo fẹ́. Ẹ jọ̀ọ́, kò sí ẹbí, kò sí yàn kankan. Èmi àtàwọn ọmọ mi ló kù sínú ilé. Kò sí nǹkankan tí mo ní nínú ilé yìí. Ẹbí tísà kò sọ̀rẹ́, kò sí. Gbogbo wọn tó sọ pé wọ́n máa ràn wá lọ́wọ́ nígbà tó kú, kò mà sí yàn kankan tá a rí mọ́. Èmi àtàwọn ọmọ mi, àwọn ọmọ tó fi sílẹ̀, ọmọ yẹn ò dẹ̀ tí kàwé, wọn ò ti débi kankan. Mo bẹ̀ yín, ẹ̀yin ìjọba, ẹ ṣàánú fún mi lórí ẹ̀tọ́ ọkọ mi, lórí bó ṣe jìyà tó jẹ́ pé orí wàhálà yẹn ló kú sí.
My name is Chief Emmanuel Olujimi Howells, a pension struggling for survival of life. As a diabetic patient, the pension I'm receiving from the state government, 4,999 per month. And at the economy of this country is now, a Congo of rice costs 800 naira. Congo of beans costs 800 naira also. And kerosene is between 700 and 800 per liter. And I cannot afford gas as I am now. I lost my wife 2 years ago. And I have just a son and his wife assisting me because of my age presently. So things is very difficult for me and hard. I'm a diabetic patient. And after my discharge from the hospital 2019, I've been given appointments almost, I can say intermittently, a month, 2 months, and I go for tests, and it's not free. You pay for your card every appointment date, you pay for the test you will present to them before writing drugs. The little money I receive from government, and some people come to my aid to buy medicine. And after the operation of my leg, I always use over 4,000, 6,000 every month for drugs.
Mo ṣiṣẹ́ ní Ministry of Information fún 17 years. Láti ìgbà tí mo dẹ̀ ti, nígbà tí mo máa retire, 1,200 ni mò ń gbà. Lẹ́yìn tí mo wá retire báyìí, ó gbà ó dín díẹ̀ ní 5,000. Five owó yẹn ò dẹ̀ ràn kankan. Gbogbo nǹkan ló dẹ̀ tí wọ́n nísìn. Bí ìlú ṣe rí nísìn, owó yẹn ò ju nǹkan téèyàn ná ní ọjọ́ kan ṣoṣo lọ. Mo dẹ̀ ní ọmọ mẹ́fà. Nínú àwọn ọmọ mẹ́fà yẹn, àwọn tó ti dàgbà nínú wọn, wọn ò ríṣẹ́, wọ́n sì wà nílé. Ìkan dẹ̀ sì wà ní ilé ìwé ní yunifásítì báyìí. Àti jẹ àti mu ó ṣe tíkọ́tíkọ́. Then ulcer, ọgbẹ́ inú máa ń yọ mí lẹ́nu. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní báyìí, ó máa máa gbo mí mọ́lẹ̀ ni. Títí títí àfi tí má ṣe lọ sí hospital kí n ra òògùn, kí n lo òògùn yẹn, ó ṣẹ̀ tó wá fi mí sílẹ̀ díẹ̀. Ìgbà míì bá ti jẹun láàárọ̀, mi ò ní lè rí tọ̀sán jẹ, ó tún di alẹ́, mi ì dẹ̀ lọ́kọ. Mi ì lọ́kọ tó lè máa ràn mí lọ́wọ́.
Èmi àtọmọ yẹn náà la ṣáà jọ ń fún mọ́ra wọ́. Mo bẹ̀bẹ̀, mo rọ̀ yín, Ọlọ́run á ràn yín lọ́wọ́ láti bá wa increase owó yẹn kó gbé pẹ́ sókè, torí gbogbo nǹkan ló ti wọ́n nísìn. Nǹkan tí à ń rà nísìn, nǹkan tá à ń rà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti yàtọ̀ sí nǹkan tá à ń rà nísìn. Owó gegere ni wọ́n dẹ̀ ń ta gbogbo nǹkan nísìn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀, ẹ ràn mí lọ́wọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ bá wa fi owó kún owó yẹn kó lè tó ná.
Johnson Adelusi Oshinyemi, by the special grace of God, the executive chairman of the Nigeria Union of Pensioners in Ondo State. Gratuity payment has not been, I won't say it's not regular, but it has not been well managed in Ondo State. And what actually happened is that, you know, there is a very huge amount of money owed the pensioners. And this one had been occurring since a very long time. Time was when pensioners will take their gratuities on their point of retirement or even before they leave office. But at a certain time, the whole thing just started accumulating, so that you just find that as at today, we have a backlog of about 60, 65 billion being owed the pensioners in Ondo State. Considering, you know, the level of suffering of the pensioners and of the old people, I just feel generally Nigeria is not a place to write home about in respect of, you know, the welfare of senior citizens. We normally see what happens to, you know, retirees in America, in Great Britain, and in some other advanced countries, which are not happening in Nigeria. And I want Nigeria to go and buy, I mean, to go and, you know, turn a new leaf and imitate, you know, these countries where elders grow, I mean, where elders normally enjoy every bit of their life. So anything like an old people's home, anything like that is non-existent in Ondo State and in Nigeria as a whole. Given that I am the governor, I will give priority to the payment of pensions and, you know, immediate payment of gratuities. I will make all the pensioners take their gratuities when, I mean, on the point of their retirement. I will not owe a kobo. In fact, I will normally, because looking at everything, we see that these pensioners are nearer to the grave than any other person. And for them to just go to the grave suffering, it's a little bit unfortunate. It's very harrowing. So I wouldn't want the pensioners or the old people to suffer if I were to be the governor of any state. I will make their welfare the topmost priority.
No, when we are talking about old age, those who cannot even, that cannot work and get something out of, you know, something to feed on. Because these days now, most of our children that, you know, came out of the school, no work. So we cannot depend on those children alone. But we that we are still between 65 to 75, we can still get something, you know, done in the farm if we are empowered with little money, so that we not, it's not a stage that we will just be totally neglected. In some cases, when they bring any program to our community, they will only, only call the youth. But we that have the experience and there's no fund to, you know, to back it up, to bring something out of it.